It is that time for the presentation of Oyebanji, the candidate that you will vote for.
Èmi ló kàn of Èkìtì.
The Emilokan of Ekiti. Have you seen him? Do you know him? Do you accept him? Do you accept him? Is he APC? Is he Emilokan? Is he Emilokan of Ekiti?
Èmi ló kàn Èkìtì.
Are you sure? You will vote? Ẹ tẹ̀ka sójú ẹ̀, ẹ tẹ̀ báyìí, ẹ tẹ̀ báyìí, ẹ tẹ̀ báyìí kí n máa rí, kí n máa wò ká yín, mò ń wò ká yín o. Ẹni tí ò bá tẹ̀ka ò lè tẹ̀wó, tó ò bá tẹ̀ka ò lè tẹ̀wó, ò lè tẹ̀wó, tẹ̀ka. Now, the chairman can present him with the flag of the party, and I will give you the prayer to go home.
Aṣíwájú ti sọ̀rọ̀ àti gbọ́, báwo ṣáni ká lọ ní ìbò wa fún. Aṣíwájú ti sọ̀rọ̀ àti gbọ́, báwo ṣáni ká lọ ní ìbò wa fún. Báwo ni, báwo ni, báwo ni,
Báwo ni, báwo ni, báwo ni?
Èmi ló kàn gbogbo ìpínlẹ̀ Èkìtì. Èmi ló kàn gbogbo ìpínlẹ̀ Èkìtì.
Wow! Wow! Èmi ló kàn Èkìtì. Wow!
Aṣíwájú ọ̀gá mi.